Justice for Mohbad. Ìyàtọ̀ ìṣẹ̀ṣe láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ìyàtọ̀ wà láàrin Mùsùlùmí pẹ̀lú Kìrìsìtẹ́nì, bó tilẹ̀ jẹ́ pé ọmọ bàbá kan náà ni gbogbo wa. Ẹlẹ́gbẹ́ yàtọ̀ sí olórìṣà. Ẹlẹ́gbẹ́ yàtọ̀ sí olórìṣà, ṣùgbọ́n olórìṣà ó lè jẹ́ ẹlẹ́gbẹ́. Ẹlẹ́gbẹ́ yàtọ̀ sí olórìṣà, ṣùgbọ́n olórìṣà ó lè jẹ́ ẹlẹ́gbẹ́. Gbogbo ẹ̀ la fẹ́ yànnàná láàárọ̀ yìí. Olórìṣà lè lẹ́gbẹ́, ẹlẹ́gbẹ́ dẹ̀ lè má ní òrìṣà kankan táwọn ẹgbẹ́ máa ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n àwọn ẹlẹ́gbẹ́ kan máa ń rìnrìn àjò títí, wọ́n máa ń jókòó pátápátá dé ipá àwọn náà máa lóòṣà. Ṣùgbọ́n olóòṣà ó lè má, olóòṣà gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́gbẹ́. Nǹkan tó ń fẹ́ mú jáde nìyẹn, torí pé ẹgbẹ́ gangan ni nǹkan tó bá ní wá látòdì ọ̀run wá sóde ayé. Dẹ́ mo fẹ́ kí a ṣàkíyèsí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣe rí ẹ̀yin tí ẹ bá sọ pé ẹ fẹ́ jagun fúnlẹ̀ Yorùbá, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwò fúnlẹ̀ Yorùbá, ó dáa. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kíyèsára. Ṣe rí àwọn nǹkan kan wà tí a nílò ká fi mushroom approach ká fi ṣe. Àwọn nǹkan kan wà a nílò ká fi jàgídíjàgan. Àwa là ń sọ pé a ò fẹ́ àwọn oníjàgídíjàgan, kò yẹ kó rí àwa náà bí oníjàgídíjàgan, torí ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tí à ń pe gbogbo ènìyàn sí, àtọba àti ìjòyè àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹ̀sìn wa kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. We are pace setters, we are pace setters. Ẹ̀sìn tí ó ní àlàáfíà nínú jùlọ ó ní ẹ̀sìn ìṣẹ̀ṣe. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ṣe rí toníkálukú ti tó lẹ́rù, toníkálukú ó ti tó lẹ́rù nílẹ̀ Yorùbá, kódà nínú Nàìjíríà. So mo fẹ́ jẹ́ káwọn kankan yé wa wípé ẹ má jẹ́ ká tún máa dákún ẹrù ara wa. Ẹ má jẹ́ kí a máa ṣe kíni, ẹ má jẹ́ kí a máa dákún ẹrù ara wa, torí pé kíni, tóníkálukú ó ti tó lẹ́rù. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ẹ̀mí tó yẹ pé kò yẹ kó jẹ́ pé àwa lọ́tún máa bá ń bẹ̀ láwa oníṣẹ̀ṣe àbáwa tá à ń jagun fún àlàáfíà ilẹ̀ Yorùbá. Ara ẹ̀ ni wípé àwọn mùsùlùmí, àwọn nǹkan kan wà níwájú wọn tó dàbí challenge. That is mùsùlùmí Yorùbá àti mùsùlùmí Àràbù. Àwọn mùsùlùmí Àràbù kan wà, wọn ò gbà fáwọn mùsùlùmí wa nílẹ̀ Yorùbá, tó yẹ pé ìjà yẹn sì wà lọ́jọ́ iwájú. So kò yẹ kó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe táwa wá ń pe àlàáfíà pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí kó bá wa ṣe tó bá ti jẹ́ ọmọ Yorùbá, pé ẹ̀sìn táwọn baba ńlá wa dá sílẹ̀ nìyẹn. Kò yẹ kó jẹ́ pé àwa lọ́tún máa wá bá níbi tá a tún ti ń ṣe gbọ́mi sí omi òtó, àbí la tún ti ń ṣe èṣù tápó sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. So a gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan kan ní àárọ̀ yìí. A gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan kan ní àárọ̀ yìí. Ohun tí mò ń sọ ó lè má yé ọ̀pọ̀lọpọ̀. Kí n tó rìn jìnnà, ẹ jẹ́ kí n fi àwọn nǹkan kan yé wa láàárọ̀ yìí. Àwọn kan sọ pé mùsùlùmí tí àwọn baba ńlá wa ṣe nílẹ̀ Yorùbá, wọ́n ní kò right, wọ́n láwọn ò gbà á. Oní mùsùlùmí dẹ̀ làwọn náà. Mò ń sọ gbogbo eléyìí kẹ́ lè mọ̀ wípé à ń fẹ́ kí àlàáfíà jọba, à ń fẹ́ kí àlàáfíà kó jọba. Tá bá sọ pé à ń fẹ́ kí àlàáfíà kó jọba, àwọn nǹkan kan wà ó lè má jẹ́ pàtì ẹ̀sìn tiwa, ṣùgbọ́n torí pé ó kàn wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a gbọ́dọ̀ dá sí ká dẹ̀ play role tiwa láláì ṣe àbòsí ẹnikẹ́ni, láláì take a side. So mo fẹ́ kẹ́ wo àkíyèsí tí mo fẹ́ ṣe yìí. Mo fẹ́ fi pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá, ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam. Mo fẹ́ fi àkíyèsí, mo fẹ́ fi pè wọ́n sí àkíyèsí nǹkan kan. Mo fẹ́ pè wọ́n sí àkíyèsí nǹkan kan kí n tó tẹ̀síwájú.
Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ pe àwọn ọmọ bàbá wa. Ẹ̀wọ̀n kí mi máa ń sọ lọ́pọ̀ ìgbà pé mùsùlùmí kì í ṣe ọmọ ìyá wa, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ìyá yẹn, ṣùgbọ́n ọmọ bàbá wa ni wọ́n. So mo fẹ́ pe àwọn ọmọ bàbá wa ṣàkíyèsí kan láàárọ̀ yìí ń bọ̀.
Iraki ìlú mùsùlùmí ni. Kí ló
Ẹ jọ̀ọ́, bá mi share broadcast yẹn. N fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí bàbá wa yìí sọ. Mo tún gbà fún bàbá yìí lẹ́ẹ̀kan sí lẹ́ni pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí.
Súríà ìlú mùsùlùmí ni. Kí ló dá, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́nu, tó sọ di ìlú àwọn ghost? Libya, kí ló sọ dahoro?
Libya.
Ẹ sọ ìlú bí tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà. Ta ló fà á?
Kìrìsìtẹ́nì kan ló ń sọ̀rọ̀ o.
Mulkan jababir.
Àwọn àgbà Islam ló ń sọ̀rọ̀ o.
جبرية ملكا جبرية ملكا جبرية.
Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ́wọ́ lọ́wọ́ lọ́mọ lọ́mọ ẹgbẹ́ ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀jù sí nísìn. Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kàábà kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí kankan.
Allahu akbar. Allah.
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Mo ti sọ kan gbà kan, wọ́n ní làwọn kan bá lọ kójọ, wọ́n ní èmi ń haraba Khadimul Haramain. Àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sí ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ń tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn tí ń wá? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìlámù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà.
Mo fẹ́ kẹ́ gbọ́ bí dáadáa, ẹ jọ̀ọ́.
Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà.
Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí ibi tí a bọ́rọ̀ yìí dé, kẹ́ lè mọ̀ wípé ilẹ̀ ni àwọn foreigner yìí, ilẹ̀ ni wọ́n fẹ́ gbà. Àwọn foreigner yìí, ilẹ̀ ni wọ́n fẹ́ gbà tí wọ́n ṣe fi ẹ̀sìn síwájú. Wọ́n mọ̀ pé ẹ̀sìn ó jẹ́ nǹkan agbára. Ẹ̀sìn lágbára gan, ó lágbára débi pé ó lágbára ju òṣèlú lọ. Ẹ̀sìn lè gbé òṣèlú mì. So wọ́n dẹ̀ mọ̀ pé ní Áfíríkà, pàápàá jùlọ àwa Yorùbá, a sábà fẹ́ràn ẹ̀sìn. So wọ́n fi ẹ̀sìn ṣáájú lórí àwọn kankan, wọ́n fi ẹ̀sìn ṣáájú lórí àwọn kankan. Ṣùgbọ́n ẹ̀sìn tó fi ṣáájú fún wa yìí láti gba ọkàn wa, láti sọ ọ̀pọ̀lọpọ̀ wa di mugun mòró dídìrín, torí ibi táwọn ń lọ. Ara ẹ̀ náà ni wọ́n ń gbèrò láti ṣe kíni, láti bà ilẹ̀ Yorùbá jẹ́, láti mú wa kọlura wa. So àwa táwa jẹ́ ọmọ Yorùbá ń sìn, we have to be very careful wípé àwa ò bára wa jà. Bóyá o jẹ́ mùsùlùmí, bóyá o jẹ́ oníṣẹ̀ṣe, bóyá o jẹ́ kìrìsìtẹ́nì, make sure wípé o ò bá ọmọ Yorùbá jà. Yorùbá dùn lọ́tọ̀, Yorùbá dá dúró lọ́tọ̀. Then ẹ jẹ́ ká máa gbà fáwọn mùsùlùmí àárín wa. Kì í ṣe wípé gbogbo wọn náà lọ gbọ́dọ̀ wá bá wa bòòṣà. Tó bá láwọn ò bòòṣà, ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú aláwọ̀ tó láwọn gbàgbọ́. It's not a crime. Kì í ṣe pé dandan ní ká máa bá àwọn kìrìsìtẹ́nì àárín wa jà wípé kó wá ṣòòṣà. Oníkálukú ló ní òòṣà ìdílé ẹ̀. Tó bá wùn láti lọ rántí òòṣà ìdílé ẹ̀, àwọn òòṣà yẹn á yọ sí fúnra wọn. It's not compulsory pé kí gbogbo èèyàn wá ṣòòṣà tí wọ́n gbà torí pé o jẹ́ oníṣẹ̀ṣe. And it's not compulsory kí mùsùlùmí àbí Christian sọ pé àfi kẹ́ ẹ fò òòṣà ìdílé yín tẹ̀ ń ṣe lẹ̀, àfi kí ẹ fi ẹ̀sìn ìbílẹ̀ tẹ̀ ń ṣe sílẹ̀, Elédùmarè tẹ̀ ń pè, àfi kí ẹ fi ẹ̀sìn ẹ̀ sílẹ̀ kẹ́ wá ṣe Christian, kẹ́ wá ṣe Muslim. It's not compulsory.
Torí pé kí ni bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ má gbàgbé, kálukú ní tiẹ̀ tó ní kálukú tó lẹ́rù, tí kálukú tó lẹ́rù. Àyínká Ayéfẹ́lẹ́ ló kọrin yẹn, ó ní tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dábọ̀ ẹ máa fi kún. So títí mùsùlùmí tó wọn lẹ́rù, ẹ má bá wọn fi kún. Tí Kìrìsìtẹ́nì tó wọn lẹ́rù, ẹ má bá wọn fi kún. Tóníṣẹ̀ṣe tó wọn lẹ́rù, ẹ má bá wọn fi kún. Ohun tó dójú ti ní jù láyé yìí tó pé a jẹ́ ọmọ Yorùbá, a ò mọ history wa mọ́, a ò mọ orísun wa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ orísun ẹ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti sọ lẹ́nu. Kò sí nǹkan tó bá ní lọ́kàn jẹ́ tó yẹn. Nǹkan tó yẹ ká ṣe máa lépa nìyẹn, bí Yorùbá ṣe máa dàgbàsókè, bí Yorùbá ṣe máa tẹ̀síwájú, bí Yorùbá ṣe máa ní church láti fellowship, láti yin Elédùmarè, láti sin Elédùmarè. Kì í ṣe ilé ìwà nǹkan jẹ, ọ́fíìsì bàbá Ọlọ́runmìlà, bàbá Ọlọ́ṣun, ìyá oníṣàngó. Gbogbo yẹn àṣàánú ilé nìyẹn. But ibi tí wọ́n ti máa sin ẹlẹ́dàá ẹ̀ kò sí. Ẹ wo the rate tí àwọn Muslim tí wọ́n fi ń build the Emirate empires káàkiri. Táwọn ò bá build tiwa, kò ní ká ló máa fa tiwọn wálẹ̀, kò ní ká ló máa já tiwọn wálẹ̀. There are so many things tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin tẹ́ ń wò yẹn tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ní láti mọ̀. A nídìí ká lọ máa fa nǹkan tó ní kálukú wọn build kó tó di wípé wọ́n ṣe tiwa. Kò dìgbà tá a bá já tiwọn sílẹ̀. Ẹ fún wọn lẹ̀ pẹ̀lú tiwọn. Ẹni tẹ́ bá já tiẹ̀ sílẹ̀, òun náà ní wò yín, òun náà fẹ́ já tiyín sílẹ̀, òun ló ń bí ogun. Now, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé bàbá Àfọ̀njá ó bá wọn ẹlẹ́sìn Islam nílọrin. Bàbá Àfọ̀njá náà dẹ̀ ṣe ẹ̀sìn Islam. Ẹ rí i pé nílọrin lénìí, àwọn ọlọ́dẹ tó yọrantí gẹ́gẹ́ bí ọlọ́dẹ wa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń ṣọdún tiwọn lọ́tọ̀. Àwọn ìran Àfọ̀njá náà sì wà láàrin wọn, tó jẹ́ pé wọ́n ti ní òkígbẹ́, tìdíjò, fọ́bọn, ayẹta, egbé, àfẹ́ẹ̀rí, kánàkò, ànàpá, ànàwó, àlùkì, málù tó wà lára wọn tẹ́lẹ̀ tí wọ́n fi ń jagun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, jagunjagun ilẹ̀ Yorùbá nílẹ̀ Ọ̀yọ́ òun ni bàbá Àfọ̀njá, kó tó di wípé lọ jagun ìlú báyìí, tó bá ti ṣẹ́gun má padà wọ̀lú. Tọ́dà àárín ọ̀nà tó gun yẹn ò ṣeé lọ jà mọ́, torí pé wọ́n ti sọ fún bàbá wọn ti sọ fún wọn pé ìlú báyìí ò gbọ́dọ̀ fogun jà wọ́n. Ẹni Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá fogun jà lú bẹ́ẹ̀, báyìí ló máa rí fún un. Nípasẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ di wàhálà láàrin Àfọ̀njá àtọba ìlú ẹ̀. Láì fọ̀rọ̀gùn, ọ̀rọ̀ yìí gbé wọn dé Ìlọrin. Ìgbà tó dé Ìlọrin, wọn ò bá Álímì ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ń ṣe ẹ̀sìn Islam nílọrin. Ìdí tí a fi gbọ́dọ̀ wà very careful láti má lọ kọlu Ọlọ́run níbi tá a ti sọ pé à ń jà fáwọn alálẹ̀ àbá ń jà fúnlẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Ìlọrin ó pọ̀ gan. Muslim ó ti wà nílẹ̀ Yorùbá nílùú Ìlọrin, ṣùgbọ́n kì í ṣe irú Muslim tí Álímì mú wá. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìtàn, tẹ́ bá ń gbọ́ àwọn bàbá wa lọ́tún lọ́sì, àwọn ìyá wa tó máa ń sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, wọ́n á jẹ́ kó yé yín pé ẹnìkan wà nílọrin, Òjó oníṣekúṣe. Kí ló tó fi ń pè lóje Òjó oníṣekúṣe? Wọ́n á jẹ́ kó yé wa wípé bàbá Àfọ̀njá, bàbá tó bí wọn, Ọládẹrin, wọ́n dé ìlú Ìlọrin, Yorùbá ni wọ́n. So ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Muslim ó ṣẹ̀ṣẹ̀ dé lọ́sàn kan òru kan, kò ṣẹ̀ṣẹ̀ dé lọ́sàn kan òru kan o. I'm not a Muslim, but I love peace and I love anybody who is onto peace, who is in for peace, I support. Àwọn bàbá tó bí Àfọ̀njá, wọ́n dé Ìlọrin, wọ́n bá ẹ̀sìn ń bẹ̀ o, which is Islam. Now, Àwọn òjò oníṣekúṣe àǹkó, báwo ló ṣe dé Ìlọrin? Yàtọ̀ sáwọn yẹn, ṣe mọ̀ wípé Álímì, ìgbà tóun náà dé Ìlọrin, ó bá wọn kan tó ń ṣe Islam. Ó bá wọn Ṣọlá Ajógbẹrú àbí Ṣọlá Ẹlẹ́rú àbí nǹkan kan, ó ní bó ṣe porúkọ yẹn, mi ìmọ̀ tábàrẹ́ tó lè bá mi táìpù ẹ̀ jáde. Ó bá wọn kan tó pè wọ́n ní Ṣọlá Ajógbẹrú ọ̀ Ṣọlá Onígbà Ẹrú àbí nǹkan kan. Àwọn yìí náà Muslim ni wọ́n. Álímì bá wọn nínú Islam ni. Ṣùgbọ́n nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ò béèrè ni pé Islam wọn yìí nílọrin yìí, báwo ló ṣe jẹ́ gangan? Báwo ló ṣe débẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwa tá jẹ́ researcher, ọ̀pọ̀lọpọ̀ àwa tá jẹ́ ọmọ Yorùbá, a wádìí kinní yẹn, a dẹ̀ fi ń ba nǹkan jẹ́. Àwọn kan wá ń lo kinní yẹn, wọ́n ń lo opportunity yẹn láti create nuisance fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ fi ń mú àwọn ọmọ ológo, wọ́n fi ń kó wọn sí wàhálà ni. Wọ́n fi kinní, ẹ jọ̀ọ́ bá mi share kinní, ẹ bá mi share kinní. Alàgbà Kọ́lá, mo rí pé ti wọlé. Ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀ dáadáa. Tẹ bá lè share ẹ̀ 100 times, ẹ bá mi share ẹ̀, ẹ share ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe lè share ẹ̀. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ mọ̀. Wọ́n fẹ́ máa dọ́gbọ́n mú àwọn ọmọ ológo, àwọn akíkanjú nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ máa mú wọn pamọ́ díẹ̀díẹ̀. Máa jó lọ mò ń wẹ̀ yẹn, wọ́n fẹ́ máa lù ú fún wa. Àwa la gbọ́dọ̀ gbà. Now, ẹni tó bá ń bẹ̀ yìí, gẹ́gẹ́ bí ohun tí wọ́n jẹ́ kó yé wa, ẹni tó bá ń bẹ̀ yìí ó ń ṣe Islam. Now, ẹni yẹn ń jẹ́ orúkọ Yorùbá. Ẹni tó ń jẹ́ orúkọ Yorùbá yìí, ìgbà tá a máa wádìí ẹ̀ lọ, wọ́n jẹ́ kó yé wa pé Mali ló ti wá. Wọ́n jẹ́ kó yé wa pé Mali ló ti wá. Mr. Kọ́lá, àbí kílẹ̀ porúkọ ra yín, kílẹ̀ táìpẹ́ lè rí táìpẹ́ kẹjẹ́ kí n rí. Mali tó dẹ̀ ti wá èrè, ó lẹ́sìn tó ń ṣe ń bẹ̀ náà. But wọ́n jẹ́ kó yé wa pé ìgbà tó dé ilẹ̀ Yorùbá, ó láìkì orúkọ Ṣọlá Onígbà Ẹrúbìn kankan yẹn. Màá farabalẹ̀ tún lọ wo àwọn documentary tí mo ṣe nígbà tá à ń ṣe research yẹn lọ́wọ́. But ìgbà tí bàbá tó ń pè lálẹ́mì yìí, ìgbà táwọn débẹ̀, táwọn dé lọrin, tọ́rí bọ́ ṣe ń ṣe Islam títí wọn, àwọn fúnra ara wọn tún wá introduce complete side of Islam. Wọ́n tún wá introduce yẹ pé ok, ìtí wọ́n mú wá síbí rèé, ìtẹ̀yìn ṣe ń bí lélẹ̀, ok, ó kù nǹkan báyìí, ó kù nǹkan báyìí, ó kù nǹkan báyìí. Wọ́n dẹ̀ gbà fún, torí wọ́n rí i pé ó wà lọ́nà. Ok, bí eré bí eré, Àfọ̀njá bẹ̀rẹ̀ sí ní bá wọn relate, wọ́n di ọ̀rẹ́ ara wọn. Gẹ́gẹ́ bí information, ìgbà tí ogun pè, Àfọ̀njá ní Kálímì ràn wọ́n lọ́wọ́ kọjọ jagun yìí. Álímì ràn Àfọ̀njá lọ́wọ́ torí ìgbà tí Álímì débẹ̀, wọ́n ròyìn pé ó débẹ̀ tẹrú tọmọ ni. Àfọ̀njá dẹ̀ ké sí Álímì pé jẹ́ kí wà àti àwọn jagunjagun yìí, jẹ́ ká dìjọ fọwọ́sowọ́pọ̀ kájọ jaja ogun tó dé yìí. Álímì dẹ̀ accept. Wọ́n dẹ̀ jọ ja ogun yẹn, wọ́n dẹ̀ ṣẹ́ ogun yẹn, wọ́n jagun yẹn, wọ́n ròyìn pé wọ́n jagun yẹn wọnú Ọ̀yọ́ tí wọ́n dẹ̀ ṣẹ́gun yẹn. After tí wọ́n ṣẹ́gun yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà pẹ̀lú Álímì tó jọmọ Yorùbá sọ wípé ó dáa, bàbá Álímì yìí o, ìwọ la fẹ́ kó jọba, ìwọ la fẹ́ kó já síwájú.
Information jẹ́ kó yé wa wípé bàbá Àfọ̀njá gbà wípé kí Álímì kó já síwájú, torí the way tó fi jagun yẹn, wọ́n ròyìn kó lágbára, Ọlọ́run fún ṣe. Now, wọ́n ní bàbá ìwá sọ wípé ní tòun o, ọ̀rọ̀ ọba kọ́ ló ń ṣe òun, but òun ní ọmọ bíbí inú òun tóun lè fà kalẹ̀, ẹ fi dípò mi gẹ́gẹ́ bí aṣíwájú yín, gẹ́gẹ́ bí ọba yín. Ohun tó bá èmi Álímì jù ní wípé kí ni o, ẹ̀sìn Islam, ẹ̀sìn ìfẹ́ Ọlọ́run ju ohun gbogbo lọ, kó máa tàn, kó máa tàn kálẹ̀ káàkiri àgbáyé. But láàrin méjì, àwọn kan fẹ́ kó yé wa wípé ẹ̀sìn Islam tó ń sọ yẹn, ẹ̀sìn Islam tó ń sọ yẹn wípé láti máa jagun kiri, láti máa ba nǹkan jẹ́ ni, which is not so. It's true pé jagunjagun ni bàbá yẹn, ṣùgbọ́n tẹ́ ò bá fi wàhálà wá, kò ní fi wàhálà wá yín, kò ní gbé wàhálà wá bá yín. So ẹ̀yin tẹ́ ń fẹ́ kógun máa mí, ẹ̀yin tẹ́ ò fẹ́ kógun ó mí nílẹ̀ Yorùbá, tẹ́ kàn fẹ́ máa dá gbogbo ẹ̀ lórí pọ̀, ẹ̀yin tẹ́ ò fẹ́ kógun ó dúró nílẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ máa dá gbogbo ẹ̀ lórí pọ̀, tẹ́ ń parọ́ oríṣiríṣi, ibi tá a ti gbọ́dọ̀ wà very careful lélẹ̀. Nílùú Ìlọrin, àwọn ọdẹ wà ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe wà ń bẹ̀, àwọn oníṣègùn wà ń bẹ̀, àwọn ọlọ́ṣun wà ń bẹ̀. Woman tó jáde tó lóun fẹ́ lọ ṣọ̀ṣun, òun fẹ́ ṣọdún Ọ̀ṣun, tó fi dá wàhálà lẹ̀ yìí, ǹjẹ́ mọ̀ wípé ó ti wà ń bẹ̀, kì í ṣọdún 2, kì í ṣọ̀sẹ̀ kan, tó ti wà nínú ìlú yẹn, tó dẹ̀ ti ń ṣe rere nínú ìlú yẹn, tẹ́nibọ́dì ò rí ti ẹ̀rọ tó ní kálukú fèsì business yẹn? But ìgbà tó di wípé mo fẹ́ kéde ìṣẹ̀ṣe nínú Ìlọrin, tó dẹ̀ pé area tó ti fẹ́ ṣe, some of them ló jẹ́ wípé ara àwọn ìlú tí àwọn ọmọ Alimi, àwọn emir tí wọ́n ti dominate, tí wọ́n dẹ̀ ti ní upper hand, area bẹ̀ ló ti fẹ́ lọ ṣe. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn fi dìde pé kí ló ń ṣe ẹ́, a fún ẹ láàyè, onílé olọ́nà, Ọlọ́run dẹ̀ ń gbà fún ẹ lórí nǹkan tó ń ṣe, but bó ṣe rárá ń ṣe tó ń dáwọn èèyàn lóhùn, tó ń rówó ẹ̀ yìí, ó ti dà, but àti tó wá spread ẹ̀ ń bí kò ní lè work. Ìyẹn ló kọ́kọ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa nínú pé, ah, kí ló kan titi yín pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn? A ò tètè mọ̀ wípé area abẹ yẹn, àwọn ìran Álímì ti take over abẹ. Ẹ̀sìn tó dẹ̀ ń sìn tó strong jù níbẹ̀ òun ni Islam, tí wọn ò dẹ̀ ready àti gbà wípé kẹ́nìkan kó overtake àwọn Muslim dẹni ó wà ń bẹ̀. So woman yẹn gbà tó gbọ́rọ̀ yẹn, wọ́n ní pé woman yẹn ò ṣọdún yẹn mọ́, wọ́n ní kó lọ ṣe lẹ́kọ̀ọ́, kó tó di pé àwọn ìyá ọlọ́ṣun náà tún débẹ̀, àwọn ìyá oníkùránì náà, kó tó di pé àwọn brọ́dà wa Tani Olohun náà débẹ̀, kó tó di tí gbogbo wa ṣe ń dá sí i. Now, ṣé ogun ní Álímì jà wọ Ìlọrin ni? Ṣégbà tí Álímì dé Ìlọrin, ṣéṣe ló pa àwọn òjò oníṣekúṣe? Ṣéṣe ló pa àwọn bàbá Ọládẹrin yẹn? Ṣéṣe ló pa àwọn Àfọ̀njá ni? Àbóṣò love? Ẹ jẹ́ ká kọ́kọ́ bira wa ní question níbẹ̀ yẹn. Ṣéṣe ló pa wọ́n, àbó preach ẹ̀sìn tó ń mú dání with love? Ṣe rí, one of the things tí a ò ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ní nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn tó ní ò sọ̀rọ̀, ó ní how to win people by love, not by war. Some of us in Yoruba land, we are yet to master that area, how to win your enemy with love, not by war. How to canvass, manner of approach. Ní ìta sọ yìí sìn, ààrẹ nìkan tó pèrè ní Kọ́lá, ó ti ṣẹnu yánmọ̀yánmọ́ sí mi. Mo ti ẹ̀ ń wórúkọ yẹn, mo wá message yẹn sìn kí n block ẹ̀, tàbí kémi náà ṣe irú nǹkan tó ṣe, kémi náà gbé fún bí. Mo dẹ̀ wọ́n pẹ́ ń wò mí báyìí. Why do we need to be embarrassing ourselves? On top of what? On top of religion. Meanwhile, religion tí a fún Yorùbá, a ò tiẹ̀ rójútu ẹ̀ rárá. Ìṣe ni wọ́n gbé lọ lódìdí. Gbogbo history tó yẹ ká follow, ká fi get ẹ̀, a ò follow ẹ̀.
A ò dẹ̀ wá. Kàkà ká wá, kàkà ká develop ẹ̀, kàkà ká follow history títí wá, bó ṣe ń sọ̀rọ̀ Àfọ̀njá, bó ṣe ń sọ̀rọ̀ Àfọ̀njá nílọrin, bó ṣe ń sọ̀rọ̀ Álímì nílọrin, bó ṣe ń sọ bó ṣe gbàlú, bó ṣe spread, bó ṣe lọ́mọ ogun, tó yẹ káà náà fi sọ̀rọ̀ nípa òkè o, èèyàn báyìí ni Ògún jẹ́ o, nígbà tó délé ayé o, ibi báyìí ló ti dé sí o, nǹkan báyìí ló ṣe o. Àwọn kan wà tí wọ́n mọ ìtàn yẹn tó dẹ̀ jẹ́ pé ó máa liberate Yorùbá, ó dẹ̀ máa really ràn wá lọ́wọ́. We are not doing that. Nǹkan tá à ń sáré ẹ̀ kiri ni pé lágbájá ò dáa, tàmàdò ò dáa, àwa lọ̀gá lágbájá, àwa ni ọ̀gá tẹ̀mẹ̀dò, àwa la ṣáájú lágbájá, àwa la ṣáájú tàmẹ̀dò, ẹ̀ afẹ́fogun jábì kan. Okay, is that the next thing? Ìwọ tó ló fẹ́ lọ fogun jà yàn, àwọn tó fẹ́ lọ fogun jà, wọ́n ti prepare fogun díẹ̀. Ìwọ tó ló fẹ́ lọ fogun jà yàn, o ò tí arrange, o ò tí organize, ìjà ló kúnlẹ̀. Àwọn tó fẹ́ lọ fogun jà, èèyàn ẹ̀jẹ̀ ọmọ ìyá ẹ ló pọ̀ jù láàrin wọn. Can't we reason that àwọn kan ni ò fẹ́ kí ilẹ̀ Yorùbá tò, tí wọ́n dẹ̀ ń fẹ́ máa lo irọ́ nínú ẹ̀sìn láti fi gbé wa kọlura wa ni? Ọ̀rọ̀ yìí ni bàbá yìí sọ. Ọ̀rọ̀ yìí ni bàbá yìí sọ. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Sẹ́wọ̀n kémi kì í ṣe Muslim, but I love Islam. Mo dẹ̀ láwọn àfáà lọ́rẹ̀ẹ́ tó pọ̀, tájọ́ ń jẹ, tájọ́ ń mu. So mi dẹ̀ ní lajú mi sílẹ̀. Mo láwọn ọmọ ìyá, mo lẹ́jẹ̀, mo ní family tó jẹ́ Muslim. Ìdílé wa nífẹ̀ẹ́, wọ́n ṣe Muslim rí, tó fẹ́ pé yẹn lẹ́tún fẹ́ gbọ́. Ìdílé ìyá mi lábẹ́òkúta, mùsùlùmí wà láàrin wọn. A rí àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ Christ, wọ́n fẹ́ aláàjì láàrin àwọn àbúrò ìyá mi. So what are we talking about? Kódà nílùú Abẹ́òkúta wa, ìgan báyẹn bú wa tó tọ́sọ pé olóòṣà ni wá, wọ́n ẹnìkan kan ni wá. Ara àwọn àáfàá ńláńlá méjì tó wọlé wá sílùú Abẹ́òkúta, tó sin Ọlọ́run, tó dẹ̀ ṣàdúrà fún Abẹ́òkúta, tó dẹ̀ tún gbèsè, tó kú tán, tí wọ́n ní wọn gbọ́dọ̀ gbé àwọn kúrò lábẹ́òkúta, tàdúrà wọn dẹ̀ ṣe mú Abẹ́òkúta. Ẹ lọ ṣàkíyèsí ara àdúrà tí wọ́n dẹ̀ gbà ní pé ìlú Abẹ́òkúta mọ́ Ògùn State yìí ó, káwọn ọmọ ọbẹ̀ kan máa lékè ní gbogbo ibi tó bá dé láyé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ wo iye àwọn tó ti lead Nàìjíríà, tó ti ní opportunity sí national power ní Nàìjíríà. Ẹ lọ wo iye àwọn tó ti jáde láti Ògùn State mọ́ Abẹ́òkúta. Ẹ lọ wo àwọn ìlú mi. It's not a crime tó o bá jẹ́ Muslim, tó bá make research nípa Muslim. In fact, tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, níbi tọ́rọ̀ wá dé báyìí, ó yẹ kó o ní Quran tó jẹ́ ti Yorùbá, ó yẹ kó o ní Bíbélì tó jẹ́ ti Yorùbá, ó dẹ̀ yẹ kó o ní ìwé odù Ifá tó jẹ́ ti Yorùbá. Kájọ kan kájọ yẹ̀wò síra wọn. Ẹni tó bá ń parọ́ àbẹ́ni tó bá fẹ́ jalè nìkan ló máa sọ wípé ẹ má dọ́dọ̀ mi, ẹ má yẹ̀ mí lọ́wọ́ wò, ẹ má tú ẹrù mi. Ìwọ tó o bá mọ̀ wípé o confirm. Thank you. Mi ò tiẹ̀ tí ka message yín, Azan Sudais, but ìbẹ̀rẹ̀ yẹn lásán tí ó ti caption yẹn ó ti get me. Many were overwhelmed by emotions. Emotion ó ti affect many people lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, which is true. Many were overwhelmed by emotions, hatred and bigotry. Besides, some are hiding under umbrella of religion to achieve their personal interest. That is it. Wàá wé láwà ní kọ́rùn, wọ́n máa wẹ̀ láàfáà gidi ní láàrin ọjà. Meanwhile, apààyàn ní ẹni kọ̀rọ̀. Wàá wọṣọ funfun, wàá lu kọ́là, wàá kó sí kóòtù, wàá dúró ń gbòòrò bí apostle, bí wòlíì, bí pásítọ̀, bí ọba kìrìsìtẹ́nì, but ní kọ̀rọ̀ apààyàn ni ẹ́. Òun fi àwọn èèyàn sínú òkùnkùn, òun ti àwọn ènìyàn sínú àṣìṣe, òun jẹ́ kọ́mọ ìyá méjì bára wọn jà torí ẹ̀sìn tiẹ̀. O kì í ṣèyàn Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ wípé bàbá kan jẹ́ kó máa yé wa wípé ìtàwọn Amẹ́ríkà ṣe, bàbá yẹn ti ẹ̀ lámọ́lẹ̀ ni, kò ní colonial master kan, kò ní kinní kan, kò ní British Empire kan. Ó là á mọ́lẹ̀ wípé some of the wàhálà gan tó dénú Islam, pé some of the problems tó débẹ̀, pé it was wired by some powers in America. Èmi ò wá dó sórí pa America nìkan, mo dó sórí wípé world power, Àwọn world classical groups kan wà tí wọ́n fẹ́ kí gbogbo ayé rí àwọn bẹ́ẹ̀ nípa àwọn gangan lálágbára táwọn control ayé, tí wọ́n dẹ̀ sásábẹ̀ religion, tí wọ́n gbé wa kọlu ra wọn. Bàbá yìí yànnàná ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Yóò máa kì í ṣe tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn tí ń wá? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń tà wá lọ́pọ̀?
Allahu akbar.
Níjọ́ tí Afghanistan Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà.
Ẹ gbọ́ bí
Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló create Wàhábíyà. Amẹ́ríkà ló create ISIS.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Daesh.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Al-Qaeda.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo náà sì create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet.
Ṣe tí ń gbọ́? Ẹjọ́ mi ò mọ̀ bóyá ẹ̀yin adàgbà jẹ́ra òfò, ẹ̀yin dàgìrì dání, ẹ̀yin dọ̀dọ̀ ń dúyà, dọ̀dọ̀ ń dúyà ẹlẹ́nu kàríkà sọ. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́rọ̀ tí bàbá yìí sọ ń bí. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá tí bàbá yìí sọ yìí, ọ̀rọ̀ ńlá tí bàbá yẹn tún sọ ní bẹ́ẹ̀ ni. This is not pastor, this is not wòlíì, this is not oníṣẹ̀ṣe, this is Muslim. Ṣé àwọn pé ọ̀rọ̀ Islam, pàápàá jùlọ ọ̀rọ̀ Ìlọrin ló wà nígboro lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? A dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tá a máa tẹnu wa sọ. Ohun tèmi ń sọ ni wípé ìjà tó délẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Yorùbá, mùsùlùmí Emirates, mùsùlùmí Àràbù, kì í ṣe àwa Yorùbá la ní. Àwọn kan ló wáyà ẹ̀, àwọn kan ló create ẹ̀. Ìjà mùsùlùmí àti kìrìsìtẹ́nì tàdéjọ́ jẹ́ Yorùbá síra wa, àwọn kan ló ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe débi pé wọ́n gbé wọnú politics, kí APC má gba ti PDP, kí PDP má gba ti Labour Party. Meanwhile, ọmọ Yorùbá, ọmọ Igbo, ọmọ Haúsá kan náà jọ ni wọ́n. All these things just to separate us. Yàtọ̀ sí pé wọ́n kàn ní pé ká fi separate, àwọn kọ́ separate ara wa tán tí ò sí relationship láàrin wa mọ́, ìjà wa dé, ìjà tá a fi máa para wa, ìyẹn ni ò ní lè ṣẹlẹ̀. Ìyẹn lọ́lọ́run ò ní fún wọn ṣe. Ìyẹn làwa torí ẹ̀ dúró tàdé ń pariwo pé kẹ́yìn ènìyàn kẹ́ wá kẹ́ support wa kádìjọ ṣe. Èwo ni kò fẹ́ wàásù, kò fẹ́ sọ̀rọ̀ nípa ìdílé ẹ, kò fẹ́ sọ̀rọ̀ nípa ẹbí ẹ, kò fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó dáa nípa ìṣẹ̀ṣe lẹ́yìn, kó jẹ́ pé ohun tó máa kọ́kọ́ sọ ni pé à ń bọ̀ wá pa yín, ẹ̀yin tẹ́ ò wúlò, a máa pa yín rẹ́, ẹ kì í ṣèyàn, ẹ̀sìn yín ò ń ṣèyàn. Àwọn kan ló plan kínní wà. Hatred is not of us Yorùbá. We are peace loving people. We are people that love justice. We are people that are so caring. But bàtẹ́sìn àti politics ti dé, òun ni àti rójútu ara wa mọ́, òun nìjà ti dé. Inú mi wá dùn wípé àgbà àfáà ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ gbọ́ bàbá ìsíwájú sí.
Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn afa. Amẹ́ríkà ló create Daesh. Amẹ́ríkà ló create Al-Qaeda.
Ṣé ń gbọ́?
Subhanallah.
Alikaida tá à ń gbọ́ tó sọ pé ẹ̀sìn mùsùlùmí ni, ẹ gbọ́ bí tó sọ pé ó ti wá. Ṣe gbọ́ bí tó sọ pé ó ti wá? Àwọn ISIS, ISIS tá a sọ pé yes o, tá a bá ti rí mùsùlùmí ẹ máa sá fún àwọn ní ISIS. Táwọn afá àkọ́dẹ̀ sọ pé àwọn kì í ṣe ISIS, àwọn baba ńlá táwọn kì í ṣe ISIS, Islamist làwọn lóòótọ́, ṣùgbọ́n àlàáfíà ìlú, ìfọkànbalẹ̀ tó ń lè tàlejò, ẹ̀sìn ọ̀la lẹ́sìn táwọn kan sọ pé rọ́ ni. Ṣe tí wàá gbọ́ bí tí wọ́n sì lọ wáyẹ̀ wá báyìí? Mo fẹ́ kẹ́ tún gbọ́lẹ̀ kan ṣẹjọ, mo ń bọ̀.
Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo náà sì create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet jà, Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn àfa Saudi ló ń ṣe fàtiwáyé pé jihadu ni kí kálukú máa dá ọmọ jọ síbẹ̀. Gbogbo ọmọ tí wọ́n dájọ́, àwọn ni wọ́n build Al-Qaeda, inú wọn ni Osama bin Laden. Àwọn Amẹ́ríkà lò in proxy. Ìbátá wọ́n tán ni wọ́n sọmọ rẹ mọ́, torí pé ó ti lò wọ́n tán, wọ́n ti fẹ́ máa gún yẹ. Àwọn ilé tó fẹ́ gún yẹ yìí, ẹ̀jẹ̀ àyàn wọn kúrò ńlẹ̀, wọ́n lébi wọn kọ́. Ìjọ tí wọ́n ń bá Soviet jà, ọmọ eré ni wọ́n.
Allahu Akbar.
Ìjọ tí wọ́n ń bá Soviet jà, mujahiduna làwọn àfáà ń pè wọ́n.
Subhanallah.
Kò jẹ́ bó ṣe jẹ́. Inú mi dùn wípé ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí. Now, àwọn kan wà, wọn like bàbá yìí o.
Iraki ìlú mùsùlùmí ni. Kí ló sọ bẹ́ẹ̀?
Ẹ gbọ́ o.
Súríà ìlú mùsùlùmí ni. Kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́nu, tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ dahoro? Síbẹ̀ tó.
Ẹ wá fẹ́ gbé wálẹ̀ Yorùbá.
Ìlú tí mùsùlùmí pọ̀ jù sí, tíbẹ̀ tó lálàáfíà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ bí
Ta ló fà á?
Ẹ gbọ́ dáadáa, ẹ jọ̀ọ́.
Iraki ìlú mùsùlùmí ni. Kí ló sọ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni. Kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́nu, tó sọ di ìlú àwọn ghost?
Ṣáwọn àfáwà náà ni.
Libya, kí ló sọ dahoro? Síbẹ̀ tó. Ẹ sọ ìlú bí tí mùsùlùmí pọ̀ jù sí, tíbẹ̀ tó lálàáfíà.
Now, mo rò pé ẹ gbọ́dọ̀ sí bàbá yìí sọ dáadáa. Ridon Bakari, why are we going to be fighting each other because of religion when some countries are developing in technology and so many other things? Yeah. Gbogbo àwọn nǹkan wa tó ń pè ní divination, tó ń pè ní sorcery, tó ń pè ní metaphysics, òun ni wọ́n wá kó bí tí wọ́n ń lò, tó fi ń develop, tó fi ń ṣe television, tó ń ṣe phone, tí wọ́n dẹ̀ ń ṣètùtù lé lórí. Wọ́n dẹ̀ fi packaging, wọ́n fi cover up. And wọ́n mọ̀ pé tí àwọn ò bá ju ẹ̀sìn sáàrin wa, pé ẹ̀yin máa pèrè ayé Muslim, ẹ̀yin máa pèrè ayé Christian, wọ́n mọ̀ pé a máa dọ̀rẹ́ ara wa. À bá oníṣẹ̀ṣe ṣe, à bá oníṣègùn ṣe, à bá adáhùn ṣe ṣe, à bá jáwéjágbò ṣe, à bá olóríṣà ṣe, à bá ẹlẹ́gbẹ́ ṣe. And most of àwọn nǹkan tí wọ́n invent yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọmọ ẹlẹ́gbẹ́ ló ṣe, torí pé nínú ẹ̀mí, lójú oorun, nínú ìgbóhùn, nínú ìṣípayá ọkàn, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí agbára tí wọ́n lò, ibẹ̀ ló ti rí nǹkan àṣírí. Ìgbóhùn, ó yá, lọ mú òkúta báyìí. Bọ̀bọ́ kan ló mú òkúta méjì tó fi ń ṣe iná lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mú òkúta báyìí, mú òkúta báyìí, múrin báyìí, múrin báyìí, múgi báyìí, ó yá, wúlẹ̀ báyìí, ṣe báyìí. Ohun kan ló máa ń lídìí wọn. Ohun yẹn, wọ́n ní ohun devil, demon ni. Ká má lè bára wa ṣe. Wọ́n fẹ́ ká pọ́n nǹkan kan lé, a dẹ̀ ti pọ́n àwọn nǹkan kan lé tó ju àwọn divinities tọ́lọ́run fún wa lọ. Ìjìnlẹ̀ gangan ló wá ń jáde láàárọ̀ yìí. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́, ẹnu àgbàlagbà àfáà lẹ ti ń gbọ́ yìí, wípé wọ́n fabricate gbogbo kinní yìí láti lè kó wa lẹ́rú ni, láti tag Islam. Òótọ́ ni pé ẹ̀sìn onípa, ẹ̀sìn agbára, ẹ̀sìn ìlàkàkà ní Islam, but ó ń padà dìrọ̀rùn fẹ́ni tó bá ṣe tọkàntọkàn tí ó dẹ̀ fàbò sísì. Torí ìgbà tí Abi Ismaili, Father Abraham, which is Anobi Ibrahim, ó ní kí ìyá ẹ̀ kó gbé kúrò nílé, torí ìyá ẹ̀ àti ìyálé ẹ̀, gbọ́nmi sí omi ò tó wà láàrin wọn. Ìyálé dẹ̀ lo ọwọ́ agbára wípé tó bá jẹ́ pé lóòótọ́ èmi ni ìyàwó ẹ̀, ọmọ ọ̀dọ̀ ni woman yìí, ẹrú ló jẹ́ fún wa, toró ti bímọ ṣáájú mi, ó ti ń yọ̀ mí lé kúrò nílé. Father Abraham dẹ̀ gbàdúrà sọ́lọ́run, which is Anobi Ibrahim, tí n bá ṣe mistake in Islam. Ọlọ́run ní ṣe bí ìyàwó ẹni, ṣèbóun ló ní kó bá ọmọ yẹn sùn pé kó rí ọmọ lè pé ọmọ wáyé. Ṣó bèrè lọ́wọ́ mi ń gbà yẹn? O ò bí mi, ò ti bọ́ ọmọ sùn. Nísìnyí ó tún lòun ò fẹ́ ọmọ yẹn wọ́n lé.
Dandan ni kò dá lóhùn. Abraham dẹ̀ gbọ́, ó dẹ̀ lé obìnrin yẹn síta. Ṣùgbọ́n ìlérí àti májẹ̀mú wà lórí ọmọ yẹn wípé ó máa di orílẹ̀-èdè púpọ̀, torí pé irú ọmọ Abrahamu ni, irú ọmọ bàbá ànábì Ibrahim. Ìlérí dẹ̀ ti wà lórí wọn pé irú ọmọ ẹ̀ ló máa jogún ayé. Ìgbà tó ń lọ tó rùn fẹ́ pa sínú igbó, bẹ̀rẹ̀ sí ní ké. Màmá ẹ̀ wọ́n tó ti fẹ́ rómi. Áńgẹ́lì Ọlọ́run yọ sí màmá ẹ̀, ó dẹ̀ ó ṣe omi, ó pèsè omi. Bó ṣe gbẹ́ kànga yẹn, Ọlọ́run nìkan ló yé. Tọ́pẹ̀ lómi sẹ́mísẹ́mì lénìí. Agbègbè ibi tó dẹ̀ wà kò jìnnà púpọ̀ sí agbègbè ibi tí bàbá fada Abraham náà wà. Ṣé níbi tí kinní ti so pọ̀? And bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní dàgbà ló wọn ò sọ iye àwọn jíìnù tó pàdé nínú igbó. Ṣebí ìtìyà ẹ̀ rí nígbà tó rùgbẹ́ ń gbẹ́ nìkan nìyẹn. Ẹ mọ iye àwọn tó rí fúnra rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní dàgbà, bóyá ebi ń pa ẹni tó rùgbẹ́ ń gbẹ táńgẹ́lì wá gbẹ́ kànga. Tẹ́bí bá wá pa ńkọ́, kí láńgẹ́lì á ṣe? Àwọn èèyàn a ò rí sí àwọn kankan. And these are the forefathers, these are the pioneers, these are the frontliners of Islam and Christianity. Ta ló lè sọ pé mùsùlùmí òdodo lòun kóun kì í ṣe ọmọ Fada Abraham, kó na ọwọ́ ẹ̀ sókè? Ta ló lè sọ pé Kristẹni, ọmọlẹ́yìn Kristi, onígbàgbọ́ Kristi lòun nítòótọ́ ní òdodo, kóun kì í ṣe ọmọlẹ́yìn ànábì Ibrahim, kó na ọwọ́ ẹ̀ sókè, kó nà káfáàrí ẹ̀ sókè? Ànábì Ibrahim fúnra rẹ̀, ilé tó ti jáde, tọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Ilé tó ti jáde, wọ́n ló òòṣà oríṣiríṣi ń bẹ, táwọn òòṣà yẹn dẹ̀ rí tó yẹ pé wọ́n rúbọ ń bẹ sí Ọlọ́run tó dẹ̀ ń gbọ́ kó tó bí Fada Abraham. So inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Tá a bá da ẹ̀kọ́ sínú ìkòkò, tá a bá ń rò ó, kò sọ wípé a ti di ìkòkò. Mo gbàdúrà fún gbogbo ẹni tí mò ń sọ̀rọ̀ yìí sí. Ìṣẹ̀dá mi àti ẹ kò ní gbàbọ̀dé. Ìmọ̀ àtòyé tọ́rọ̀ fi ń yé ni ju ẹni tó kọ́ ni lọ, Ọlọ́run á fún wa. Now, ìrìn àjò máa Ishmaeli, ó dà pé Ismaila làwọn kan ń pè ànábì Ismaila, àwọn ọmọ mẹ́rin ní ànábì Ismail, but Christian ní Ishmael. Ìrìn àjò ẹ̀ ló wá lọ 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 lọ, ló wọnú àwọn Arab countries, ló dé Syria, ló dé Egypt, ló dé Ghana, ló dé Nàìjíríà, ló dé ilẹ̀ Yorùbá. Àbẹ́yìn ò gbàgbọ́ wípé ìyá tó bí Ishmaeli ó pàdé áńgẹ́lì nínú igbó, lẹ́yìn tí ẹ̀ ń sọ pé áńgẹ́lì ò lè yọ síyàn kó dáyàn lóhùn, kó báyàn sọ̀rọ̀? Ẹ tún lọ ka Bíbélì yín dáadáa. Ìyá tó bí Ishmael, ṣé ó rí áńgẹ́lì nínú igbó nígbà tọkọ ẹ̀ lé síta? And kìíní ẹni ṣe pẹ̀lú nǹkan tó ṣe àfẹ́ tọ̀pọ̀lọpọ̀ lénìí. Ẹ̀yin obìnrin wa, ẹ̀yin a máa bẹ̀. Ìgbà fọlọ́run òun ní sinmi. Tọkọ ẹ bá jẹ́ pé àyànmọ́ níyàwó kan ni, tó bá fún níyàwó gangan fúnra ẹ̀ ló máa le. Tí ọkọ ẹ bá jẹ́ kádàrá oníyàwó méjì tàbí mẹ́ta, tó o bá gbà fọlọ́run, wàá kó bá ara ẹ, wàá kó bá ọjọ́ ọ̀la ẹ, wàá dẹ̀ kó bá àwọn ọmọ ẹ. Then ẹ̀yin ìyàwó tí wọ́n wá ń fẹ́ léèyàn, mo fọlọ́run bẹ̀ yín, ẹ yé ba nǹkan tẹ́ ẹ bá ń lé, ẹ yé bàjẹ́, ẹ yé máa authorize ọkọ, ẹ yé manipulate ọkọ débi pé ìyáálé yín inú máa bí, ó máa ba nǹkan jẹ́, ó máa sákùn lé, ó máa bẹ̀rẹ̀ sí ní kó bá, ó máa bẹ̀rẹ̀ sí ní dá wàhálà ságbájá fọ́kọ. Ibi tẹ́ ẹ bá wọlé sí, ẹ gbìyànjú, ẹ sa ipá títí yín kàlàáfíà kó máa jọba ń bẹ̀. Àlàáfíà tó máa wà ń bẹ̀, ẹ jẹ́ kó ju ìgbà tẹ́ ẹ̀ tí ì dé lọ, débi pé ìyáálé gan lè máa kọ́gbọ́n lára yín. Mo dẹ̀ ń fàsìkò yìí bí àwa ọkùnrin, ẹ̀yin bàbá wa, bó ṣe léhùn kó rí, má gbọ́ ohùn ìyàwó rẹ, yálà ìyálé lòdì sí ìyàwó, má dẹ̀ gbóhùn ìyàwó lòdì sí ìyálé. Tó bá dẹ̀ rí wípé ìyàwó ti dé, ó ti fẹ́ máa kọ́ ẹ, against ìyáálé, ó better kó léyàwó yẹn padà síbi tó ti ń bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, á padà fún ẹ ní nǹkan jẹ. Tó bá ti ń ṣàkíyèsí wípé ìyàwó tó wọlé eléyìí ti fẹ́ fast, gbogbo ọ̀nà ló ń gbà láti outshine ìyáálé ẹ̀, kò láàánú ẹ̀ lójú lọ́nà kankan, kò ránṣẹ́, tètè sá fún. Àìjẹ́ bẹ́ẹ̀, á pa ẹ́. Ìyàwó tó wọlé gbọ́dọ̀ máa sáré bí ọkọ ṣe máa nífẹ̀ẹ́, bó dẹ̀ ṣe máa láàánú ìyáálé. Kódà kọ́kọ́ máa sọ fún ẹ pé, "Ah, bó ṣe wo yẹn, ó bàjẹ́ gan. Bó ṣe ń wo yẹn, mo ti kárí mọ́kùnrin. Bó ṣe ń wo yẹn, ẹsẹ̀ ò da, ara ni mí. Ìgbà tí wọ́n dé láyé mi da." Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Má bá má make sure pé o sokùn mọ́ ẹnu ẹni táìmù tó ń sọ̀rọ̀ yẹn. Má sọ pé o ti wá rí sí pé ẹsẹ̀ tèmi da, therefore ìgbà wo ló máa lè jáde lẹ́ni tó ti wà ń bẹ̀ ṣáájú ẹ, tó ti bímọ síbẹ̀? Even kó má bímọ síbẹ̀, be wise enough to guide your speech, torí àti bọ̀tán ara ẹ̀ ló affect Mohbad. Ẹ mo bàbá ká mọ́, bàbá ká ìyá mọ́ bí kan, ìyá lòun ò lè bẹ̀bẹ̀, ó fagídí lọ. Stepmother no care. Ẹ lọ gbórin Mohbad, ẹ rí àwọn ọgbọ́n kankan bẹ́ẹ̀. So gbogbo nǹkan tá à ń fà yìí, ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń fà yìí, kò tó nǹkan kan tá à ń torí ẹ̀ yí àdá síra wa. How to develop our heritage, our inheritance, our culture, our faith, our personal properties, both practical and intellectual, tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá, how do we develop it? Òun lè yẹ ká máa sáré ẹ̀, but ìjà ẹ̀sìn ni wọ́n gbé sí wa lágbájá, and we have to overcome it. Gbogbo àwọn àfáà tó jẹ́ pé tiwa ló dá, tí wọn ò dá làwọn bá káyẹ, ẹjẹ́ á sá fún wọn. Àwọn àfáà tó celebrate culture, tó celebrate àṣà wa nílẹ̀ Yorùbá, tó dẹ̀ celebrate other àfáà àti other religion, àwọn ní kẹ́ jẹ́ ká bá ṣe. Ọlọ́run ò ní pé ká ló máa jà. Ìgbà tí Álímì dé Ìlọrin, kò bá Àfọ̀njá jà. Àwọn Muslim tó bá ń bẹ, àwọn àfáà tó bá ń bẹ, kò bá wọn jà. Ó show love ni wọ́n ṣe gbà fún. Ìlọrin yẹn dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé wọ́n ní metropolitan state ni àbí city tó fàyè gba oríṣiríṣi ẹ̀dá. Àwọn kan ní 50 ní àwọn èèyàn tó wà ń bẹ̀ lóríṣiríṣi èdè. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ò bá mọ̀ nípa ẹ̀? Débi pé níbẹ̀ gan, gbogbo àwọn omi 7 7 tẹ́ ń lọ sí Mẹ́kà, tẹ́ lọ ń kó yìí, tẹ́ lọ ń rà yìí, àtàwọn nǹkan àṣírí, yàrá àṣírí lóríṣiríṣi, ó kún Ìlọrin tẹ́ ń wò yẹn tí ò jọ ọ̀pọ̀lọpọ̀ lójú. So ewu ńlá ń bẹ láti máa kọlu ẹ̀sìn ẹlẹ́sìn tó mọ̀ díẹ̀, tó mọ̀ bó ṣe ń ṣe. Ẹ̀yin tẹ́ sọ pé Muslim ní terrorist, Muslim kọ́ ní terrorist. Ṣé ti gbàṣírí bí terrorist ti wá báyìí? Tẹ́ bá sọ pé ẹ̀sìn àlàáfíà ni Muslim fẹ́ lómi, á ní àbótí làáfíà ni, ó làáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni Álímì mú wá, ṣùgbọ́n jagunjagun ní Álímì kì í dédé fogun jà, kì í fo àǹtí Àrínọlá, ẹkújọ́ mẹ́ta mà. Kì í dédé fogun jà, kì í dédé fogun lọ̀yàn. Islam ló máa ń tẹ̀síwájú. Peace. Ẹjá máa bẹ̀rù Ọlọ́run. Láìlà ìlàlá, Ọlọ́run nìkan lọ́ba. Láìlà ìlàlá, Ọlọ́run nìkan lọ́ba. Láìlà ìlàlá, Ọlọ́run nìkan lọ́ba o. Láìlà ìlàlá, kò sẹ́lómi àfọlọ́run. Ìyẹn ló ń ṣe kiri. But nǹkan tí Yorùbá ò ní, tá bá ti ń ṣe ẹ̀sìn Yorùbá wa, a kì í kọ́ra wa ní some other practical things. Àwọn yẹn ò gbà o. Bó ṣe ń ṣe láìlà ìlàlá ò lè wọ́n ṣe yá ìyáṣẹ́ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọ́ra wọn lógun o, torógun lọ́jà débi tó dé. Thank you very much, sir. Khalifa Agẹṣinlówó àbí Alágẹṣinwò. Thank you, sir. Àárín ọlá, mo kí yín mà, ẹkújọ́ mẹ́ta. Bàbá Ọládìméjì, ẹ nọ́mbà tẹ máa fi pè mí, ẹ jọ̀ọ́, ẹ hi mi báyìí ní WhatsApp, because we just have to move. Gbogbo ìjà ẹ̀sìn yìí, gbogbo ìjà ẹ̀sìn yìí, gbogbo ìjà ẹ̀sìn, àfa kan ṣe kinní kan, ẹ oníṣẹ̀ṣe kan ṣe kinní kan yìí. Even in Islam, ìjà tó sì wà ń bẹ̀ ju gbogbo nǹkan tí à ń sọ yìí lọ. In Christianity, àwọn náà ń pa mọ́ra ni. So let us see how we can develop our country. Our country. It's not compulsory pé ẹ máa dolóṣà torí pé ẹ fẹ́ mọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀, torí pé ẹ fẹ́ mọ̀ nípa àwọn baba ńlá wa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọlé mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò fi gbélé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò fi lè níyàwó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò lè ṣàṣeyọrí, ogun pàṣọ ìdílé wa nù ní. So please let us look for how we can talk, ká dẹ̀ wàrà wa rí. Àìmọye àfáà tó jẹ́ wípé babaláwo wà ní family ẹ̀. Ok, àfáà mi àfọládì méjì. Ok, màá bá yín sọ̀rọ̀. Ó dà pé mo ní WhatsApp yín lọ́wọ́, màá bá yín sọ̀rọ̀ tá a bá ṣe tán. I understand. So ẹ gbọ́ nǹkan tí àfáà yìí sọ, àgbà àfáà yìí, ẹ gbọ́ nǹkan tó ń sọ náà. Ah ah, I'm very grateful to hear that. Lawal Sulaiman Ajibola Arunat, thank you, sir. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí àfáà yìí sọ láwọn tó sọ pé Muslim pé terrorist ni wọ́n, tẹ́ bá ti rí wọn kẹ́ jápa, kẹ́ gbé bọ́ọ̀dì, kẹ́ sáré. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí àfáà yìí sọ. Àwọn kọ́ ló create terrorism. Osama bin Laden tó sọ pé Muslim ni wọ́n, ní kì í ṣe Muslim, wọ́n ní trainee àwọn Amẹ́ríkà ni o láti cause wàhálà sí Islam, láti jẹ́ ká máa fojú burúkú wò wọ́n. These people are good in manipulation. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, lọ́lá gbogbo àwọn màlẹ́kà tó ń bẹ tó dilé ayé mú, lọ́lá àwọn tó kọ́kọ́ tẹ̀lẹ̀, lọ́lá àwọn tó ti wà káyé tó máa wà, lọ́lá gbogbo àwọn orí tó ti jagun, tó ti kó lẹ́rú nípasẹ̀ ẹ̀sìn àti òṣèlú irọ́, tójú wọn ti là, tọ́dẹ̀ ti ń pariwo, tó ti ń gbin, tó ti ń làágùn, tó ń ké lọ́wọ́lọ́wọ́ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà liberated. Àtàwọn ẹ̀yin kọ̀ọ̀kan tẹ̀ ń wò wá, tọ́lọ́run dẹ̀ sì fi àánú àtàláfíà ọjọ́ ọ̀la yín tó ṣe ilẹ̀ Yorùbá tọ́lọ́run fi sí lọ́kàn, lágbọ́ Ọlọ́run, a máa borí. We are going to network together. Wọ́n tó wá ṣiṣẹ́ pé Christianity ló fẹ́ wá jà fún, ò fẹ́ bá àfa sọ̀rọ̀, ò fẹ́ bá Muslim ṣe, má wá sí, má follow mi o, má fún mi ní nọ́mbà, má hi mi ní WhatsApp o. Ìwọ tó fẹ́ rí àfa, tó fẹ́ rí oníṣẹ̀ṣe, má hi mi. Ìwọ tó fẹ́ rí Christian, tó fẹ́ gbọ́ nǹkan kan nípa àwọn kiriyó, má wá sọ́dọ̀ mi, má bá mi ṣe group. Ìwọ tó fẹ́ gbọ́ nǹkan kan nípa ìṣẹ̀ṣe, má wá sí group mi. But a ò ṣetán àti máa sọ pé kó ní ká, a ò ṣetán àti gbó òṣàfẹ́nikẹ́ni o, àbí láti níkẹ́ni kankan ló máa kó fá o. Research nìkan la wà ń bẹ̀ fún, ká lè rànra wa lọ́wọ́. Nǹkan tá wà ń bẹ̀ fún nìyẹn o, because ńṣe ló ń ṣe ń sìn débi pé ká máa la fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, ká dẹ̀ máa para wa, ká máa la fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, ká dẹ̀ máa hate ara wa, ká máa la fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, ká dẹ̀ máa parọ́ mọ́ra wa. And that is not the proper way láti preach Yorùbá. That is not the proper way láti practice Yorubaism. Yorubaism is the best, and to show that it's the best, you have to show it with love, with integrity, with your attitude. Kì í ṣe máa bú bàbá oní bàbá, máa bóyá oní ìyá, máa làgò mọ́lẹ̀ torí pé wọ́n ti bú ẹ rí, ò fẹ́ gbẹ̀san. Ìyẹn kọ́ lé o ayé afúróyàró kì í jẹ́ kóró tán lẹ̀ o. Ìmọ̀nì ní number one, ó dẹ̀ ní àhín tó jẹ́ òpin ohun gbogbo, Alpha tó Omega ilé ayé yìí, ó ní orí inú, àṣẹ inú, ìwà inú tó ní. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ. Wọ́n fẹ́ fẹ̀sìn yẹn dàwárù ni. Má ṣẹ̀sìn ẹ lọ, ṣùgbọ́n rántí orísun bàbá ẹ̀, má sọ lẹ́nu torí ẹ̀sìn, má bẹ̀bí jẹ́.
Mulkan jababir ẹ́.
Mulkan jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wá lọ mọ́ lọ mọ́ ẹgbẹ́ ẹ. Saudi òun ni ẹ̀sìn pọ̀jù sí nísìn. Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kàábà kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí kankan.
Allahu akbar. Allah.
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀ ẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ kan gbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní èmi ń haraba Khadimul Haramain. Àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sí ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára.
Because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ń tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn tí ń wá? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló create Wàhábíyà, Amẹ́ríkà ló create ISIS.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Daesh.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Al-Qaeda.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo la ṣe create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet jà, Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn àfa Saudi ló ń ṣe fàtiwá pé jihadu ni kí kálukú máa dá ọmọ jọ síbẹ̀. Gbogbo ọmọ tí wọ́n dájọ́, àwọn ni wọ́n bí ti Al-Qaeda. Inú wọn ni Osama bin Laden. Àwọn lamẹ́ríkà lò in proxy. Ìgbàtà wọ́n tán ni wọ́n sọmọ rẹ mọ́, torí kó ti lò wọ́n tán, wọ́n ti fẹ́ máa gún yẹ. Àwọn eléyìí tó fẹ́ gún yẹ yìí, ẹ̀jẹ̀ àyàn wọn kúrò ńlẹ̀, wọ́n lébi àwọn kọ́. Ìjọ tí wọ́n ń bá Soviet jà, ọmọ rẹ ni wọ́n.
Allahu akbar.
Ìjọ tí wọ́n ń bá Soviet jà, mujahiduna làwọn àáfàá ń pè wọ́n.
Subhanallah.
Kò jẹ́ bó ṣe jẹ́. Àwọn nǹkan kan wà tí a ti ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n tó jẹ́ pé ààyè ò gbà mí mọ́ láti continue. Èmi ò ṣetán láti celebrate ìjà nínú ẹ̀sìn. Èmi ò ṣetán láti join anybody láti máa pariwo wípé ẹ̀sìn kan ló dáa jù ìkan lọ. Ìwọ náà fi ṣírò ara ẹ̀. Tó bá sọ pé ẹ̀sìn tí o gbà lọ́wọ́ bàbá ẹ̀ tó bá ń lé tó ń dúkú má bàjẹ́ pé kò dáa, pé títa àwọn kan ló dáa, báwo ló ṣe máa feel? So tí wọ́n wá sọ pé ẹ̀sìn tàwọn kan ó bad, tí wọ́n wá ń wá àwọn àṣìṣe inú ẹ̀sìn àwọn kan, ṣé ó yẹ kí inú ẹ dùn sí yẹn nígbà tí wò fẹ́ kọ́ wá àṣìṣe tó wà nínú ẹ̀sìn tiẹ̀? That's àwọn kan tí mo rí lélẹ̀ tí mo ṣe ń pariwo pé Ego Pan Africa, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin aláṣìírí, ẹ̀yin onímọ̀, ẹ̀yin intelligence tẹ wà ní Africa, tẹ wà ní ilẹ̀ adúláwọ̀, tẹ jẹ́ dúdú, tẹ jẹ́ blacks, pàápàá jùlọ ẹ̀yin tẹ tá gbédè ara wa, torí èdè ẹni, identity ẹ, ID card àkọ́kọ́ èdè ni. Ẹ já come together láfi sọ pé májẹ̀mú adúláwọ̀ wọ̀ kò yí àwọn èèyàn. Kristẹni adúláwọ̀, Yorùbá Muslim adúláwọ̀, Yorùbá oníṣẹ̀ṣe adúláwọ̀, ẹ jẹ́ ká come together. Kì í ṣe pé a fẹ́ sọ pẹ́sìn kan ló dáa ju o, torí kò sí ẹni tí wọ́n tọwọ́ bọ̀ díẹ̀ tán ní bá dọ̀tí. But àwọn nǹkan tó dáa nínú ẹ̀sìn tèmi, àwọn nǹkan tó dáa nínú ẹ̀sìn tiẹ̀, ṣáà ò lè fi ranra wa lọ́wọ́ ni. Humanity is the first thing even before your religion. Kò sí ìlú láyé yìí tí ò ní ire kankan tọ́lọ́run fi síbẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tó wà níbẹ̀ ló fi ìkà bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n wá tún fẹ́ ká máa bára wa jà, torí pé ṣe rí bàbá yìí, inú mi dùn pé ẹnu àgbàlagbà lóbi tí ń gbó, inú mi dùn fọ́rọ̀ tó jáde lẹ́nu bàbá yìí. Ṣe rí àwọn ìlú tó dárúkọ pé àwọn ló ń create terrorist, àwọn ló ń create jàgídíjàgan sínú ẹ̀sìn káàkiri yẹn, information burúkú pọ̀ lọ́wọ́ wọn. Information tó dẹ̀ wà lọ́wọ́ wọn yẹn ni wọ́n ń lò, ni wọ́n ń fine tune, òun ni wọ́n ń fine tune láti máa tà fún wa kélekèle, láti máa ríra bí òta ara wa. Ìgbà tí mo farabalẹ̀, tí wọ́n gbà tọ́rọ̀ Ìlọrin bẹ̀rẹ̀ yìí, tí mo tún wá farabalẹ̀ Wọ́n ti fẹ́ jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sí ní ta sí Ìlọrin gbà kan. Tẹ́ bá gbàgbé, mo ṣe ń tábì kan pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà Solidarity. Mo ní kí ló ń jẹ́ Emirate nílẹ̀ Yorùbá? Kí ló ń jẹ́ Emirate? Wọ́n dẹ̀ àwọn èèyàn pè mí, mo dẹ̀ lọ bá wọn, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi kan tó ń jẹ́ Emirate, pé lóòótọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá, ṣùgbọ́n ó ní àlọ́ tí í ṣe pẹ̀lú ẹ̀sìn Islam and is for peace. Lóòótọ́ àwọn ní jagunjagun, àwọn ò ní gbà kéèyàn tó jẹ́ àwọn mọ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn Islam from afar, particularly from some other countries' emirs, ló fọ̀n papọ̀ tó di emirate. Just like bó ṣe mú Christianity wá sí Nàìjíríà from far. Anglican Communion kì í ṣe Christianity, kì í ṣe ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá náà. Wọ́n dẹ̀ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ lẹ́nu, wọ́n níbi tí wọ́n dúró sí. Àwọn Catholic, ìjọ Àgùdà, kì í ṣe tiwa nílẹ̀ Yorùbá náà. Methodist kì í ṣe tiwa nílẹ̀ Yorùbá. Àwọn tiwa nílẹ̀ Yorùbá ní ìtàlẹ̀ sọ pé jẹ́ tiwa nílẹ̀ Yorùbá ní ti Kérúbù tí bàbá Orímọládé dá sílẹ̀, ti Sẹ̀lẹ̀ tí bàbá Ọ̀ṣọ́fà dá sílẹ̀, àwọn tó jẹ́ tiwa nìyẹn. But àwọn tí ò ń ṣe tiwa yẹn, wọ́n lẹ́nu náà. So táwọn Emirates náà bá lẹ́nu, kò yẹ kó jẹ́ problem fún wa. Guide ọ̀dọ̀ ẹ kọ́ má kógun jà ẹ́, kí n guide ọ̀dọ̀ mi kọ́ má kógun jà mí should be the first priority. Kì í ṣe pé Catholic ò da, Kérúbù ló da. Kérúbù ní tilẹ̀ Yorùbá, Catholic yẹn àtọ̀húnrìn wa ní ìjọ Àgùdà ní àwòfẹ́, Anglican yẹn ìjọ Àgùdà ní àwòfẹ́, Methodist yẹn ìjọ Àgùdà ní àwòfẹ́. No, African churches tiwa gangan náà wà tàdé ń top, wọ́n dẹ̀ strong. Mo débẹ̀, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Kò síbi tẹ́ ẹ dé tẹ́ ò ti ní bá àbùkù. Àbùkù yẹn, àbùkù ara wa yẹn, òun làwa máa ń gbé wọn lẹ̀ Yorùbá. But àwọn òyìnbó, àwọn Àràbù, àwọn Júù yẹn, àbùkù wọn ṣe lọ́ máa tọ́jú ẹ̀. Ìtí ọwọ́ ẹ̀ gan ti gé, á tún lọ gbé ike síbẹ̀, á tún máa ṣe bí ẹni pọ́wọ́ wà ń bẹ̀. But àwa nílẹ̀ Yorùbá, a máa fi máa búra wa ni. Kò dáa. Me, I don't celebrate that. I'm not ready for that. My foundation will never celebrate that. Anything criticism is not part of my belief. It's not part of my jurisdiction. It's not part of my vision. Ìgbà tí mo dé ọ̀dọ̀ àwọn kan ní Ìlọrin sí, wọ́n jẹ́ kó máa yé mi pé ǹjẹ́ mo mọ̀ wípé ní Ìlọrin yìí, àwọn àmì kan wà ń bẹ̀ tó yẹ pé ó wà ní Mẹ́kà náà. Ara ẹ̀ náà ni bàbá yìí sọ pé à ń pariwo Àràbù, Arab country ló dájú kìnnìkan kìnnìkan, pé tó bá ti yẹ lórí bàbá Muhammadu tí wọ́n sì síbẹ̀ sálà lé wa sálà, tó dẹ̀ ti yẹ lórí kàbá tó wà ń bẹ̀, wípé àwọn ò rí nǹkan kan tó fi better Ìlọrin. And many people ló ń sọ bẹ́ẹ̀. Èmi kọ́ mo sọ o, àgbà àfáà ló sọ bẹ́ẹ̀. Bọ̀tọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, nǹkan tí bàbá yìí preach yìí, ń jẹ́ mọ̀ pé àwọn Muslim kan wà tí wọn ò tún like bàbá yìí fún nǹkan tó sọ. Bí báwo ló ṣe máa pọ́n Ìlọrin ilẹ̀ Yorùbá lásán lásán, Ìlọrin ilẹ̀ Nàìjíríà wa lásán lásán, báwo ló ṣe máa pọ́n lé ju Kàbà lọ, ju Mẹ́kà lọ, tọ́dẹ̀ ń bàjá gidi gan. Ah, ẹni tó fi wá bú nílẹ̀ Yorùbá, Ọlọ́run á fi wọ́n bú, Ọlọ́run á sùn ẹ̀san burúkú fún wọn o. Wọ́n dàárín ọkọ àti ìyàwó rú, wọ́n dàárín ọmọ àti bàbá rú, wọ́n dàárín ọ̀rẹ́ méjì rú, wọ́n da lérú, wọ́n dọ̀nà rú, wọ́n da ẹbí rú, wọ́n bẹbí jẹ́ torí ọ̀rọ̀ ẹ̀sìn. Àdàwà gangan náà àti wá ń continue. Gbọ́dọ̀ pé mo ní láti lọ ṣe àwọn kankan. Màá fẹ́ fi yín sílẹ̀ temporarily now. Lágbára Ọlọ́run, àtúpadà jọ sọ̀rọ̀. But before I go, ara àwọn message kan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ara àwọn messages kan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. For example, mo fẹ́ kẹ́ ẹ wo kinní kan bí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ kan bí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ kan bí. Mo wà pẹ̀lú yín o, àfa Ọládìméjì. Mo fẹ́ kẹ́ ẹ sáré gbọ́rọ̀ yìí lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Èmi ò kí ń takò ẹnikẹ́ni o. Èmi ò dẹ̀ celebrate ká máa jà, but mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, kẹ́ lè mọ̀ pé àwọn differences kan wà nínú Islam nìkan mo yìí fẹ́ lo ọ̀rọ̀ yìí. Mi ní bàbá yìí wrong, mi ì dẹ̀ sọ pé right, but kẹ́ lè mọ̀ wípé àwọn differences kan wà tá a dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wa.
Tó fẹ́ sóríire láyé, Islam dára bí launch láàrin 23 years.
Ẹ gbọ́rọ̀ yìí.
Orí ti bẹ́ẹ̀lẹ̀ káàró òjìrì pọ̀ tó bá. Àwọn ọmọ Islam dára bí tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ sóríire láyé, Islam tánàbí launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánàbí launch ní àárín 23 years kò sí ilẹ̀ Yorùbá.
Ṣé ti gbọ́?
Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Gba àwọn Islam yẹn.
Ṣe gbọ́? Wọ́n ní Islam tànà bíi launch, wọ́n ní kò sí nílẹ̀ Yorùbá. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ yìí yé ọ̀pọ̀lọpọ̀. Èmi ò wá síbí láti wá criticize anybody àbí láti wá sọ pé má ní wrong àbò right, but Islam tí wọ́n ti ń ṣe kí alàgbà Álímì tẹ̀ ń sọ yìí kó tó dé ilẹ̀ Yorùbá, Islam tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ńlá wa nílẹ̀ Yorùbá náà gbé dání, ṣé nǹkan tẹ̀ ń sọ ní pé fake ní gbogbo ẹ̀? Àwọn tó ti wá dé, tó ti wá gbilẹ̀, tó ti wá ní ọmọ ọ̀jọ́ káàkiri, tó dẹ̀ ń ṣe dáadáa ní community, tó dẹ̀ ń wàásù, tó dẹ̀ ń jèrè èèyàn sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́sìn tẹ́ ní pé kò dáa yìí, ṣé ẹ máa padà sọ́dọ̀gùn ni? Ìdí nìyẹn tí Yorùbá ò fi ní dákẹ́ o. Ẹ gbọ́ bàbá yìí dáadáa, ẹ gbọ́ wọn dáadáa.
Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Gba àwọn Islam yẹn. Islam yẹn, Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Gbàtí Mọ́kà ò gbà á, ọwọ́ àyè sí Mọ́tìlá àdàbọ̀rẹ̀. Islam ti máa ń wáyé. Islam authority, Islam agbára ni. A ṣe débi authority ò wá. Ẹ gbàgbé pé Islam kankan bẹ nílẹ̀ káàró òjìrì, torí ti bẹ́ẹ̀lẹ̀ káàró òjìrì pọ̀ nọ́mà. Àwọn ọmọ Islam tára bíi tọ́lọ́ọ̀tì láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ sun oríire láyé. Islam tára bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn. Now,
Now, kò jẹ́ bó ṣe jẹ́. Mo believe pé gbogbo wa la gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹni tó sọ pé iná ń jó lórí omi, èmi ò ní sọ pé iná yẹn ò jó lórí omi. Ohun tèmi máa sọ ni pé ẹ jọ̀ọ́, ṣé a lè rí iná tó ń jó lórí omi? Èmi ò ní fi ṣe yẹ̀yẹ́. So tábàárẹ́ni tó sọ wípé Islam ilẹ̀ Yorùbá kan wà tí ò dáa, ìkan wà tó dáa, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀, ká jẹ́ kó bẹ̀rẹ̀ nǹkan tó sọ pé ó dáa. Ṣùgbọ́n tó bá ti ń di oníjàgídíjàgan, ẹ pa wọ́n, ẹ rún wọn, tó bá ti gba tiyín, ẹ gé wọn, ẹ bá wọn jà pẹ̀lú ipá. Ibi tó gun ti máa bẹ̀rẹ̀ gangan nìyẹn, because nílẹ̀ Yorùbá àwọn àmì kan wà lára Àbú tó wà ń bẹ̀. Ara ẹ̀ náà dẹ̀ wà ní Ìlọrin, ó dẹ̀ wà nílé Ifẹ̀. Kódà ara àwọn agbára Ọlọ́run ó pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, òun náà lára Olúmọ rock tó wà lábẹ́òkúta yẹn. So there are so many things tọ́lọ́run fi sọ pé àmì òun yóò máa wà pẹ̀lú àwọn tó bá gbà ń gbọ́. Wáyé tá à ń bára wa jà. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní.
Ló fà tí intonation wa ti yàtọ̀. And most of the things tá a bá pè, tá a bá dárúkọ àwọn nǹkan kan míì, ẹ̀rí pé nǹkan tí ìdí kọ́ Yorùbá tó ń pè, òun kọ́ làwa máa ń pè. Because a ti mix the different languages together. We have mixed Yorùbá, we have mixed.
Ṣé ń gbọ́? Ara àwọn tó constitute Ìlọrin lẹ̀ ń gbọ́ yẹn o. Ara àwọn ìlú, ara àwọn ẹ̀dá oríṣiríṣi tó wà nílùú Ìlọrin tó fi sọ pé Ìlọrin ẹnìkan ṣe ò lè dá claim ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ bá ti fẹ́ wọ̀. Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ gangan lé nìyẹn, but mi ò ní lè go far torí èmi àti màmá yìí sọ̀rọ̀ díẹ̀. Ara àwọn scholars history, yàtọ̀ sí Islam, yàtọ̀ sí Christianity, wọ́n mọ nǹkan tó pọ̀. So àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, it's not a crime tí èèyàn bá bá wọn sọ̀rọ̀, tí èèyàn bá fún wọn ní audience. So èyí tó bá ti da nínú ọ̀rọ̀ wọn, à ń mú ìtawádìí pọ́kù díẹ̀ káàtó, à ní fi bú wọn, àjọ correct wa lé lórí ni. Kẹ́nìkan wọn máa gbé ẹnu sórí social media, gbẹnu dákẹ́, kí ló mọ̀? Irú ẹni bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé ẹni ẹ̀kọ́ níwájú Elédùmarè. Ẹni tó bá lóun fẹ́ fún ẹ nímọ̀ràn, òun fẹ́ fún ẹ ní advice, kò yẹ kó o bá jà náà, kò yẹ kó o bá jà, ó yẹ kó o dúpẹ́ ni. Tá advice ẹ̀ ò bá dẹ̀ wúlò, sọ́sí dustbin, continue your life. Tó bá dẹ̀ wúlò, múlò, ayé á fi kí ẹ, wọ́n dẹ̀ fi yan Ọlọ́run lára ẹni. So màmá yẹn sì náà pẹ́ láwọn tó ń jẹ́ kó yé mi pé ní Ìlọrin ń bẹ̀ yẹn, communities tó wà ń bẹ̀ ó lé ní 30, different different countries, different different indigenes. So ọ̀dẹ̀ ti gbilẹ̀ gan, wọ́n ti gbilẹ̀ gan. So ẹnìkan ò lè kàn déédéé fò síbẹ̀ lẹ́nìí kó lóun fẹ́ take over lú yẹn, ó máa ní problem. Nǹkan tó affect brother wa Tani Olohun nìyẹn. Mi ò ní nǹkan tí mo fẹ́ bá Tani Olohun jà sí nígbà tí ó ṣẹ̀ mí. Kárọ̀ra wa lọ́wọ́ lèmi wà fún.
But ìlú tó tiẹ̀ pé kì í ṣe pé a lè sọ pé orí kan ló ní mọ́, a lè dédé pé bá ṣe lè pé Àbújá, a lè dédé pé bá ṣe lè pé Katsina àbí Kano, a lè dédé pé bá ṣe lè pé Ilé-Ifẹ̀ àbí Ìbàdàn, a lè dédé pé bá ṣe lè pé Èkó tàbí Abẹ́òkúta. Ẹni pé ó ti gba ọgbọ́n Ọlọ́run. Gbogbo àwọn ibi tí a ní opportunity sí, gbogbo àwọn ibi tí a ní ẹnu sí láti develop ẹ̀sìn tá à ń ṣe, ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ lọ síbẹ̀, ká lọ ní emirate ẹ̀sìn yẹn ná, ká lọ ní body tiwa ná, ká lọ ní structure tiwa ná. Àwọn tó jẹ́ olórí olórí láàrin wa tí wọ́n ti kọ̀yìn sí wa, ká lọ kọ́kọ́ dá ojú wọn padà síra wa ná, ká kọ́kọ́ ní àwọn tó strong lọ́dọ̀ wa ná, àwọn tó powerful, ká kọ́kọ́ lọ wọn back, ká kọ́kọ́ win wọn back láti embrace nǹkan tá a ní. Àti ìyanjú gbogbo yẹn, ìjà láfẹ́ ló máa bára wa jà. We have to be very careful kó má jẹ́ pé àwa tí ìgbẹ̀yìn ayé dé báyìí, ara wa ní iṣẹ́ ìgbẹ̀yìn ayé, àmì ìgbẹ̀yìn ayé, aburú ìgbẹ̀yìn ayé kò ní fara wọn lára tiwa, ó di ilé àwọn ọ̀tá wa. Ẹ gbọ́dọ̀ ìyá ìdada.
Gambari, we have mixed Yorùbá, we have mixed
Ló pé.
We have mixed Gobiri, we have mixed Beriberi, we have mixed a lot of languages. And we are living as a community. And the most sensitive thing that combine us together, no matter about you, just like the Nigerian national anthem, the old national anthem. I don't know why they cancelled that national anthem. When there was a stanza that said, "Though tribe and tongue may differ, there is God and."
Ìyẹn ò kì í ṣe Arise O Compatriot tá à ń lò yìí o.
That
Ìyẹn ò kì í ṣe Arise O Compatriot o.
Èyí tá à ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nigeria we be our own dear native land. No tribe and tongue may differ, in brotherhood we stand. Nigeria, I'm proud to say, to serve, to say, to serve our fatherland. That's one stanza from the old national anthem.
Early 70s nìyẹn.
Yes. Ṣe get it? So mo kàn ń lo one of the stanzas láti describe the Ìlọrin itself, the word Ìlọrin. The amalgamation of different people that comes together to identify themselves, and now this Islam now is the founding factor.
So màá fẹ́ dúró ń bì mí ní fẹ́ gbà wá lásìkò. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà fún mi láti ṣe, àwọn iṣẹ́ ọṣẹ, àwọn iṣẹ́ tùràrí, àwọn iṣẹ́ òróró àánú, àwọn iṣẹ́ arọ́bí, iṣẹ́ ìṣẹ́gun ó kúnlẹ̀ fún mi láti ṣe. I have a lot of clients and customers to answer to, so I need to leave now. So mo fọlọ́run bẹ̀ wá, mo fọlọ́run bẹ̀ wá, mo fọlọ́run bẹ̀ wá. Ẹ jẹ́ ká lépa àlàáfíà fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká lépa àlàáfíà fúnlẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ ká lépa àlàáfíà fún ọmọlàkejì wa. Láìsí èyí, ká má sọ pé àlọ́lọ́. One love keep us together. Ìtẹ̀síwájú adúláwọ̀ is my concern. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin Olúṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth. Àpótí Ẹ̀rí Nazareth before, Àpótí Ẹ̀rí Adúláwọ̀ now, toró ní nǹkan tó ń gbénú ẹ̀rí. Thank you very much.